Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sálámì. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Èmi ni Ọlọ́run fi ṣe president fún ẹgbẹ́ Association of Africa Tradition and Culture. Iṣẹ́ kan ni mo fẹ́ fún wa lára àwọn nǹkan táwọn baba ńlá wa tó ń lò láyé àtijọ́. Ṣùgbọ́n kí n tó mú ẹnu bà iṣẹ́ náà, ẹ jẹ́ kí n ṣàlàyé ìdí tí mo fi ń ṣe àwọn content yìí. Oríṣiríṣi èèyàn là ń rí lórí social media. Dr. Lekan Salami ó yàtọ̀ sí gbogbo ẹni tá a ti ń rí. Nǹkan ẹyọ kan tèmi máa ń ṣe lórí social media òun náà ni pé kí n rán àwọn ọmọ Yorùbá létí pé ẹ má jẹ́ ká sọ lẹ́nu nípa àwọn àṣà wa. Òyìnbó tó gbé ẹ̀sìn Christian wá àti àwọn Arab tó gbé ẹ̀sìn Islam wá, wọn ò fi àṣà wọn sílẹ̀. Ẹ má jẹ́ káwa náà ká fi àṣà wa sílẹ̀. Báwo wá la ṣe lè mọ̀ nípa àwọn àṣà Yorùbá? Ìtorí èyí la ṣe dá ẹgbẹ́ kan sílẹ̀. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ tó ń gbé àṣà ìbílẹ̀ Yorùbá tó ń gbé lárugẹ. Ìmúra Yorùbá ara àṣà wa ni, kò papọ̀ mẹ́sìn. Téèyàn bá wọ fìlà abetí ajá tó kó ìlẹ̀kẹ̀ sọ́rùn, ìyẹn ò sọ pé kò lè kírun, bẹ́ẹ̀ ni ìyẹn ò sọ pé kò lè lọ sí church. Téèyàn bá múra ìmúra Yorùbá, ìyẹn ò pé òǹtọ̀hún ní babaláwo. So nǹkan tá à ń kọ́ra wa nínú ẹgbẹ́ tí mo dárúkọ rèé. Èmi wà ní Ọlọ́run fi ṣe olùdásílẹ̀ àti president fún ẹgbẹ́ náà. Ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, oríṣiríṣi àǹfààní ló wà nínú ẹgbẹ́ náà. Àwọn èèyàn máa ń jẹ àǹfààní láti mọ kí ni àwọn Yorùbá kí ná fi ń tọ́jú àrùn oríṣiríṣi àti àwọn ìṣòro tí ò ṣe fojú rí. Tí nǹkan báyìí bá ń ṣe ni nílẹ̀ Yorùbá, kí làwọn baba ńlá wa kí ná ń lò sí láyé àtijọ́? Àwọn nǹkan tí à ń kọ́ra wa nínú ẹgbẹ́ náà nìyẹn. Èyíkéyìí ìṣòro tó bá ní tó bá wọnú ẹgbẹ́ náà, wàá rí ẹni tó mọ̀ nípa ọ̀nà àbáyọ sí ìṣòro yẹn. Orúkọ ẹgbẹ́ náà ni AATC, Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ ta register pẹ̀lú ìjọba àpapọ̀ ni tó sì ní òfin àti ìlànà. Kò wá sí ọmọ Yorùbá tí ó lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà tó bá ti jẹ́ ọmọlúàbí. Láti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, kàn sí èmi Dr. Ọlálékan Salami lórí WhatsApp nọ́mbà mi 08028565188. Kì í ṣe calling number, ẹ má pè nọ́mbà yìí, a ní ráyè dá yín lóhùn dáadáa. Ṣùgbọ́n tẹ bá send WhatsApp message, ibẹ̀ láti lè sọ̀rọ̀ dáadáa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìwọ náà gbìyànjú kó darapọ̀ mọ́ ẹgbẹ́ tá à ń sọ yìí. Fún àpẹẹrẹ, tí wọ́n bá mọ òògùn orí fífọ́ ẹyọ kan, ẹlòmíì wà nínú ẹgbẹ́ yẹn tó mọ òògùn inú rírun. Tí wọ́n bá fi òògùn orí fífọ́ tí wọ́n mọ̀ tó fi sílẹ̀ nínú ẹgbẹ́ náà, òògùn inú rírun tí o nílò, ẹlòmíì náà òun náà sọ. Ṣé wá rí pé àǹfààní pọ̀ rẹpẹtẹ nínú ẹgbẹ́ náà. Ẹ jẹ́ ká padà sórí iṣẹ́ tí mo fẹ́ fún wa. Iṣẹ́ aṣínà ni. Tí ọ̀nà bá dí, ìjọ́ téèyàn bá lo iṣẹ́ yìí ló máa ń ṣiṣẹ́ àbí kó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ kejì. Báwo la ṣe ń ṣe é? Tí ọ̀nà bá ṣí, tí gbogbo nǹkan tí ò tiẹ̀ wá yéèyàn mọ́ náà máa ń lò. Ewé kan wà tí àwọn Yorùbá máa ń pè ní ewé rere. Ewé rere òun ni ewé náà. Ó ní akọ, bẹ́ẹ̀ sì ni ó ní abo. Ewé yìí, àwa mú akọ àti abo, á lọ̀ papọ̀. Ẹ jẹ́ kí ewé rere ta fẹ́ já, ẹ jẹ́ kó jẹ́ tútù tòòjọ́. Tá bá ti lọ̀ papọ̀ mọ́, ta papọ̀ tán, á fi ata ìjọsìn díẹ̀, á fi sí, á lọ̀ papọ̀. Á wá fà sínú ìsasùn. Á fi epo sí i, á fi iyọ̀ sí i, á sè é lépo níyọ̀. Ilá wa la fẹ́ fi ṣe ọbẹ̀ yìí. A lè fi ẹran sí i, a lè fi ẹja sí i tó bá wù wá. Ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ ilá òun ni a fẹ́ fi sè. Á gé ilá náà sí ọ̀nà mẹ́sàn-án. Tó bá jẹ́ pé a fẹ́ fi ẹran sí i, ẹ jẹ́ ká gé ẹran náà sí ọ̀nà mẹ́sàn-án. Ṣùgbọ́n kì í ṣe dandan. Bí iṣẹ́ yìí ṣe wà gangan kò nílò ká fi ẹran sí i. Ṣùgbọ́n ẹlòmíì wà, á ní kó lè dùn àbí torí àwọn oníbéèrè pé ṣé a lè fi ẹran jẹ, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Tó bá sì jẹ́ pé ẹja náà ni a fẹ́ fi sí i, Ẹ jẹ́ ká fi ẹja àrọ̀, ẹ jẹ́ ká fi sè, ṣùgbọ́n kì í ṣe dandan bí iṣẹ́ ṣe wà kò nídìí ẹja. A wá gbé ọbẹ̀ yìí, tá bá ti sè tán, á sọ̀ kalẹ̀ sórí aṣọ tó bá yẹ pé a lò mọ́, ẹ jẹ́ ká fi aṣọ yẹn ṣe òṣùká, ká wá sọ ọbẹ̀ yìí lé lórí. Á wá mú ọbẹ̀ yìí, á wá jẹ, àsèjẹ ni. Kì í ṣe dandan ká fi jẹ nǹkan kan, ṣùgbọ́n tó bá fi jẹ nǹkan kan náà kò bá jẹ́. Mò ń sọ gbogbo eléyìí nítorí àwọn oníbèérè. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọjọ́ tó jẹ ọbẹ̀ yìí, á ṣe àdúrà sí ká tó jẹ nílànà ẹ̀sìn wa àbí ìlànà tó bá wù wá. Ká ṣáà ti ṣe àdúrà pé kọ́nà ṣí, ká ṣe sí, ká wá jẹ. Ẹ̀yin náà rí pé Ọlọ́run fún àwọn baba ńlá wa ní nǹkan kan. Ṣé rí Dr. Lekan Salami, ó yàtọ̀ sáwọn tẹ́ ẹ̀ ń rí lórí social media. Ẹgbẹ́ òun ni mo wá polówó. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Á dára fún wa o.